Mi ò lè wà distracted in any way, in any form. Determination tèmi ni wípé Yorùbá nation láti bẹ̀rẹ̀ ìjọba, àwọn ọ̀dọ́ dẹ̀ ló láti ṣe, ògo ọ̀dọ́ dẹ̀ láti búyọ, kí ìgbádùn lè wà fún gbogbo wa ní orílẹ̀-èdè Yorùbá, kí gbogbo nǹkan ká lè rí nǹkan dáadáa ṣe lórílẹ̀-èdè Yorùbá. Determination tèmi nìyẹn, mi ò dẹ̀ yí padà. Mo make sure pé mo remain faithful, mo remain consistent.
Ìjà òmìnira, ìjà ìran ni, ìjà orílẹ̀-èdè ni. Orílẹ̀-èdè ni ó kọjá, ó ní agbára ju èèyàn lọ, èèyàn kan lọ, because ìjà orílẹ̀-èdè, ìran tó ti lọ, ìran tó wà ń bẹ̀ sí àti ìran tó pọ̀ tó pọ̀ ju nǹkan tí ọ̀kan máa sọ pé òun kò sí èèyàn kankan bẹ́ẹ̀ nínú orílẹ̀-èdè. Èèyàn máa ṣe contribution tiẹ̀ ní oníkálukú ló ní. Ọlọ́run dá gbogbo wa, ó ti ní nǹkan tó ní kóníkálukú wa ṣe fún àgbájọ ìgbéga orílẹ̀-èdè wa. So gbogbo wa pọ̀ ní. So kò ń ṣe pé bóyá káwọn kan máa parọ́ pé à ẹ torí àwọn ọ̀rẹ́ èèyàn kan, àbáwọn ò bá èèyàn kan sọ̀rọ̀, àbáwọn ò ṣe làwọn ò ní lè ṣe nǹkan tó yẹ káwọn ṣe orílẹ̀-èdè àwọn. Ìyẹn ò dá, irọ́ nìyẹn, kò dá. Irú èmi ń sìn ká pé kì í ṣe pé àtìlẹ́yìn Ọlọ́run ṣe fún mi. So kémi èmi ti wo beyond èèyàn or anything, orílẹ̀ mi wò, òun ló fún mi ní oore ọ̀fẹ́ tí mo fi rí àánú gbà láti ní determination wípé ah, ìran mi ò gbọdọ̀ parun, ah, ìran mi ò gbọdọ̀ wà lóko ẹrú mọ́. Èmi náà ṣe drive yẹn, òun ló ń tì mí. Mo dẹ̀ ní that strong determination pé àní Yorùbá ní láti wá sí ìmúṣẹ, so that àwọn ọ̀dọ́ wa kó gbó wọn ṣàbùyọ ni, àfi dandan ni target tọ́lọ́run ń bẹ Ọlọ́run fún ni pé àwọn ọ̀dọ́ wa, gbogbo wọn pátá, ògo wọn láti buyọ̀, wọn láti rí ògo wọn lò ṣáá ni, wọn láti rí lò ní táyé dẹ̀ máa rí báyé ṣe ń rí ògo òrùn, òṣùpá, ìràwọ̀, ayé máa rí ògo àwọn ọ̀dọ́ wa tilẹ̀ Yorùbá ẹ̀ láṣẹ Ọlọ́run. Ìyẹn nínú ọkàn mi, ó máa ń fún mi ní agbára. Ìgbà míì tó bá dàbí ẹni pé bóyá kéèyàn fẹ́ weak àbí kéèyàn fẹ́ máa rò wípé ah, gbogbo rádaràdà ìṣepọ̀, èrò mi pẹ̀lú àwọn ọ̀dọ́ yẹn, ó máa gbé agbára fún mi. Màá tún dìde, màá tún dìde sára padà pé láíláí láíláí, mi ò gbọdọ̀ gbà, mi ò ní gbà. Bí tí n bá rí nǹkan tí mo ń tọrọ lọ́wọ́ Ọlọ́run lọ́dọ̀ àwọn ọ̀dọ́ yìí, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run gbàdúrà, mo dẹ̀ mọ̀ pé ó máa ṣe é. So vision àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ lóríṣiríṣi, téèyàn bá ń wo blueprint Ọlọ́run mú léèyàn lọ́wọ́ ńgbà míì, ó máa máa dùn mọ́yàn nú ni pé ah, kíkiní tètè ṣẹlẹ̀, kíkiní tètè ṣẹlẹ̀. Títẹ̀ máa rí àwọn ọ̀dọ́ wa kọ́ máa kọ́lá, kọ́ máa wà nọ́lá, wọ́n wà nulẹ̀ wọn, wọ́n wà mọ́tò wọn, kò sí ọ̀dọ́ kankan tí wọ́n ń pè ní ọmọ ọmọ ọ̀ta, ọmọ tọ́ọ̀gì, ọmọ kìíní kan, ọmọ ah, Ọlọ́run máa jẹ́ láíláí láíláí láíláí. Ibi tó bá kù díẹ̀ káàtó sí, a máa fàdúrà gbé nì. Gbogbo tó bá gbà la máa ṣe kí ògo ọmọ yẹn kó búyọ nì. Gbogbo ọmọ Yorùbá, ògo wọn máa búyọ o. Eré tèmi nìyẹn, eré tí mò ń sá nìyẹn, lágbára tí Ọlọ́run, láṣẹ Ọlọ́run tó fi dáyé wọn ọ̀run. So ìyẹn ló jẹ́ kí n remain focus, ìyẹn ló jẹ́ kí n wà very prayer, kí n wà consistent, ìyẹn ló jẹ́ kí n wà so determined pé àìrọ́ tẹ̀ eléyìí máa wá sí ìmúṣẹ. Ní tí mo ti rí oríṣiríṣi àǹfààní tó pọ̀ tó pọ̀ tó wà fún Yorùbá nation, tí mo dẹ̀ rí pé ìparun ló wà níbi ọ̀nà kejì, Ọlọ́run níjà parun. Determination yẹn kò yẹ̀ rárá. Ìfẹ́ káwọn èèyàn wa, mo fẹ́ ká nírú determination bẹ́ẹ̀ yẹn, ká ní a bigger picture, a bigger bigger picture, wípé nǹkan tó dáa fún wa, àǹfààní tó pọ̀, nǹkan kan bẹ́ẹ̀, ká má fi ojú èmi wò ó, ìwọ wò ó, èèyàn kan, àpapọ̀ oore fún gbogbo wa. Lóòótọ́, a lè má lọ iléèwé ọ̀fẹ́, bóyá a ti dàgbà jù iléèwé ọ̀fẹ́ làbá ọmọ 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 á sì gbàgbà àǹfààní ẹ̀. Àwọn míì sì ń bọ̀ pé kàn tí ń ṣèran Yorùbá tẹ́pọ̀ máa jẹ àǹfààní orílẹ̀-èdè Yorùbá, wọn kàn ní jẹ àǹfààní iléèwé ọ̀fẹ́ ni. Ọmọ Yorùbá nìkan ló lè lọ iléèwé ọ̀fẹ́, but wọ́n á rí ẹ̀kọ́ tó dáa, wọ́n á rí quality education, oríṣiríṣi nǹkan tó dáa tó dáa. Wọ́n sì ń bọ̀. Ṣé àṣà wà nílùú onílùú, ìlú onílùú la ṣàwà, làwọn náà ń gbádùn àwọn tí àwọn baba ńlá tiwọn náà ti jà fún. Ẹni tó bá ń ṣe, ẹni tó lọ́n bá ṣe oore ọ̀fẹ́ fún irú èmi ń sìn, Ọlọ́run ṣe oore ọ̀fẹ́ fún mi, mo ráàánú gbà bí excellent team tó dẹ̀ jẹ́ family mi. So with that support, Ọlọ́run jẹ́ kí n ó jẹ́ kí n máa move on, ó jẹ́ kí n máa move on, ká dẹ̀ ń ṣàṣeyọrí fún orílẹ̀-èdè wa, fún ìran wa lápapọ̀. Kò sí nǹkan kan bẹ̀ fún any one of us. Kò sẹ́ni tó ń béèrè ipò, kò sẹ́ni tó ń béèrè owó, kò sẹ́ni tó ń béèrè nǹkan kan nínú team mi tó family mi. Tiwa ṣáà ní pé ìran wa, ìran wa, ìran wa. Everybody náà dẹ̀ máa ń bá mi pariwo, àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́. Everybody mọ̀ pé target mi nìyẹn. That's my vision. So gbogbo alájọ ń ṣe é. So tí a bá sọ pé nítorí èèyàn kan, irú èmi sì gbà tí mo rí danger tó wà nílẹ̀, tí mo bójú wolẹ̀ wípé ah, tí a bá ṣe declaration 2022, ewu ẹ ti pọ̀ jù, ewu yẹn pọ̀ bí ìgbà téèyàn fẹ́ kí ìran yẹn kó parun ni. Ìyẹn ló wá mú mi bẹ Ọlọ́run. Mo wá rí àtìlẹ́yìn Ọlọ́run. Àtìlẹ́yìn Ọlọ́run tí mo rí yẹn, mo wá lo gbogbo àpapọ̀ ọmọ Yorùbá, gbogbo oríṣiríṣi ọ̀nà tọmọ Yorùbá fi ń sọ pé àwọn fẹ́ Yorùbá nation, Yorùbá nation, combination gbogbo kìíní yẹn pátá, mo kó pọ̀ pẹ̀lú petition wa, mo kó gbogbo ẹ̀ pọ̀. Òun lọ́nà wá fi fún mi ní oore ọ̀fẹ́ láti lè ọ̀sọ̀ declare. Ṣe iṣẹ́ tó rọ̀ láti ṣe, Ọlọ́run ló ṣe é. Iṣẹ́ tó le gan ni, ọ̀tọ̀ Ọlọ́run ṣe é. Àwọn míì dẹ̀ ń sọ wípé iṣẹ́ bá ṣe ń ṣe declaration nìyẹn. Ó wà, irú declaration yẹn wà, UDI ni wọ́n máa ń pè é, UDI, which means pé declaration yẹn kọ́, I declare outside formal agreement ibi tẹ́ wà. Okay, let me explain it in English. UDI mean unilateral declaration of independence, meaning wípé declares itself, orílẹ̀-èdè yẹn ó declare rẹ̀ independent and sovereign without a formal agreement with the state or country which it's coming out from. So meaning ni pé UDI mean ni pé èèyàn declare rẹ̀ láì gba agreement, láì gba formal agreement or formal anything lọ́dọ̀ ìlú téèyàn ti jáde. Èèyàn ò bá ìlú téèyàn ti jáde bá sọ̀rọ̀ àbí bá kankan, èèyàn kàn ṣáà declare rẹ̀ pé ó yá, mò ń lọ́lé, mi ò ṣe mọ́. Nǹkan tó ń jẹ́ UDI nìyẹn. Òun Yorùbá nation ṣe. So ó wà very valid, ó wà very original, ó wà very authentic. Time will tell. Ẹ máa rí agbára tọ́lọ́run fún wa níbẹ̀ yẹn, agbára tí Ọlọ́run kọ́ ọmọ Yorùbá níbẹ̀ yẹn. Lára àwọn ìlú tó ti lo UDI rí dáadáa, tó jẹ́ pé àwọn náà lo UDI, United States of America, ó lò ó ní 1776. Àwọn Irish lò ó ní 1919. Rhodesia ó lò ó ní 1965. Rhodesia l'Africa bí ó lò ó ní 1965. Bangladesh ó lò ó ní 1970. Croatia ó lò ó ní 1991. Slovenia ó lò ó ní 1991. Àtàìmọye ìlú bẹ́ẹ̀, Egypt ní o, Israel, gbogbo náà ṣe UDI. So èyí táwa ṣe kò ń ṣe pé wọn gbọ́rú ẹ̀rí àbí wọn ṣerú ẹ̀rí. Èèyàn lè ṣe, o lè declare rẹ kúrò nínú ìlú tó wà. Wọ́n tó ti mọ̀ pé orílẹ̀-èdè ni ẹ́, o mọ right ẹ, o mọ gbogbo nǹkan tọ́lọ̀ ń ṣe fún ẹ. Mo dẹ̀ máa ń sọ, double barrel là ń lò. Apart from pé a ní right to self-determination, indigenous people ni wá. So a ní right, a lè decide. Nǹkan tó ń jẹ́ UDI, nǹkan tí Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti ṣe nìyẹn. Mo fẹ́ kó yí àwọn èèyàn dáadáa pé kò ń ṣe eré. Ọlọ́run ló ṣàánú wa, aráàánú gbà, nítorí táwọn eléyìí ní èrò fún ìran Yorùbá ò dáa. Inú ẹ̀ lẹ́tí ní fẹ́rẹ́fẹ́rẹ́ yìí o, gidi gangan tí yọ o, kékeré ẹ̀ lélẹ̀. So èmi ò dẹ̀ mi ò sọ pé òkè o. Ìgbà tí mo rí pé òkè leadership tó wà ní Yorùbá movement, wọn support pé kí ọmọ Yorùbá kókò lóko ẹrú, wọ́n fẹ́ lọ wo arrangement election ni.
Fẹ́ lọ wọ arrangement olóṣèlú. Mo á wò pé kò ṣeé dúró wò gbà táwọn kan bá máa realize nǹkan táwọn ṣe ẹ kò ní ṣe sọ ńgbà yẹn. Jẹ́ ká kọ́kọ́ gbé ìgbésẹ̀ yìí náà. Òun Ọlọ́run ṣe ṣe ìyanu láàrí ìgbésẹ̀ yẹn gbé. Ó wà ń bẹ̀, gbogbo àgbáyé lápapọ̀, gbogbo international bodies pátá ló mọ̀ nípa UDI, ló ti mọ̀, ló ti rí. Gbogbo ọ̀nà ni lọ́wọ́, gbogbo ọ̀nà mọ̀, gbogbo ọ̀nà ti gbọ́ sí. Sọ fún àwọn tó máa ń ṣe UDI, wọn kì í sọ fún àràtà o, àràtà kan máa gbọ́ ni o. But ní tiwa, Ọlọ́run ṣàánú fún wa, ó ní ká polongo ẹ̀ káàkiri àgbáyé, a dẹ̀ polongo ẹ̀ káàkiri àgbáyé, yàtọ̀ sí àwọn world bodies bíi EU, UN kankan bẹ́ẹ̀, AU, yàtọ̀ sáwọn yẹn, gbogbo àgbáyé, igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé la polongo declaration Yorùbá sí, tá à ń pè ní UDI. A lè lọ investigate nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tó nǹkan tó ń Yorùbá ṣe, ó dúró gidi, ẹsẹ̀ rinlẹ̀ gidi gbà ní, kò sí lọ kábọ̀ ń bẹ̀. Ẹni tí ò bá yí ni kó lọ jẹ́ kó yé òun dáadáa. Ẹ̀ látìlẹ́yìn Ọlọ́run, interim government, kó tó kan ọ̀rọ̀ interim government, àwọn èèyàn tó máa ń sọ yìí pé ó dìgbà tán bá béèyàn kan sọ̀rọ̀, mi ò ní ìdá tí báyẹn sọ̀rọ̀ náà. Ọmọ tó pa ní Ọjọ́ta, kọ́lọ́n bá foríjì, kọ́lọ́n bá wa tú àwọn family ẹ̀ nínú. Mi ò ní ìdá tí bẹ́ẹ̀ ní bọ̀. Ìgbésẹ̀ tọ́lọ́run ní kí n gbé, mo gbé náà, mo lórí ẹ̀, ó gbọ́ Ọlọ́run ni. Mi ò ní ìdá tí sọ́ńpẹ̀ ẹ̀, but ibi tó wọ́n mọ̀ níbi tó mọ̀. Pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run, tí interim government bá ti bẹ̀rẹ̀ ń sìn, a máa sin òkú yẹn dáadáa. Gbogbo àwọn tó ti kú along the line níbi struggle yìí, gbogbo wọn la máa sin dáadáa, proper honourable burials, because heroes ni wọ́n. Mi ò mọ nǹkan tí mo lè pe hero ní Yorùbá, mi ò mọ nǹkan tó jẹ́, but heroes ní gbogbo wọn. A máa fún wọn ní proper burial.
Akọni.
Burial of honour. Akọni, ẹ̀hẹ́n, ẹ ṣé máa ẹ̀hẹ́n. Àwọn akọni Yorùbá, a máa sin ṣe òkú wọn bí akọni. Then àwọn families wọn, a máa compensate wọn, torí orí struggle òmìnira Yorùbá ni wọ́n pa wọn sí. Lẹ́yìn náà, gbogbo àwọn tí wọ́n pa ní EndSARS pátá, a máa ṣe proper burial fún wọn. Tá a bá ṣe proper burial fún wọn pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, a máa wá fún wọn ní compensation, gbogbo wọn pátápátá, àti tó jẹ́ Yorùbá o, àti tí ò ń ṣe Yorùbá, gbogbo wọn la máa fún ní compensation, nítorí pé orílẹ̀-èdè Yorùbá ni wọ́n pa wọ́n sí, orílẹ̀ Yorùbá ni wọ́n wà ni wọ́n pa wọ́n sí. So a máa make sure pé a sin òkú wọn dáadáa. Gbogbo àwọn EndSARS yẹn, a máa sin òkú wọn dáadáa pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Tí interim government bá ti bẹ̀rẹ̀, a dẹ̀ máa compensate gbogbo family wọn pátá pátápátá, torí orí ilẹ̀ wa ni wọ́n pa wọ́n sí. Lágbára Ọlọ́run, látìlẹ́yìn Ọlọ́run, àsúnà tí interim government bá ti bẹ̀rẹ̀, ó wà ní àwọn nǹkan tí a máa gbé sí iwájú pé ká kọ́kọ́ ṣe nǹkan tó tọ́ fáwọn akọni wa tán ti kú wọ̀nyẹn, ọmọ ọlọ́mọ tí wọ́n pa ní EndSARS. A dẹ̀ rántí àwọn òbí wọn, a máa compensate family wọn lágbára Ọlọ́run. Yorùbá nation nìyẹn lágbára Ọlọ́run. Ẹ rí pé àpapọ̀ gbogbo wa láti jọ àárín àjò yìí, àṣẹ lásán àárín gbogbo ìrìn àjò yìí pé kí ìran Yorùbá lè parun, àárín ìrìn àjò yìí pé kí wọ́n lè sọ pé àfi dandan kán lọ dìbò. Right wọn ni tó bá fẹ́ dìbò, ẹni tó fẹ́ gbégbá ìbò, mo máa ń sọ, fundamental human right wọn ni kọ̀ọ̀kan lọ ṣe ní Nàìjíríà. Kì í ṣe pé wọ́n fi obstruct àwa is wrong. Wọ́n ní right àti gbégbá ìbò dáadáa because wọ́n believe in Nigeria, wọ́n believe in system structure tó lè pa àyàn ọ̀run, tó lè pa nǹkan ọ̀run tí Nàìjíríà ń ṣe, ó tẹ́ wọn lọ́rùn. Tí wọ́n á lọ sí Nàìjíríà, ìyẹn òdì kan òdì kan lọ́wọ́ rárá. So why tán ṣe fi pé àwọn lè fi tiwọn dí ti Yorùbá nation lọ́wọ́?
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.